Aláròye máa wí o.
Nítorí ohun tí Priscilla ṣe, àwọn èèyàn gba ọkọ rẹ̀ nímọ̀ràn. Àwọn ọmọ Nàìjíríà tọ́rọ̀ náà ká lára àtàwọn tó nífẹ̀ẹ́ Priscilla Àjọkẹ́ Òjó, ọmọbìnrin tó jẹ́ ọmọ bíbí inú gbajúmọ̀ òṣèrébìnrin ilé wa ní Ìyábọ̀ Òjó, ti gba Juma Jux, gbajúgbajà ọkùnrin olórin orílẹ̀-èdè Tanzania ní tó tún jẹ́ ọkọ fún Priscilla nímọ̀ràn nítorí oríire kan tó ṣẹ̀ṣẹ̀ wọlé tọ ìyàwó rẹ̀. Láìpẹ́ yìí ni Priscilla kéde iléeṣẹ́ Orapad tí wọ́n ń ṣe páàdì táwọn obìnrin fi ń ṣe nǹkan oṣù pé wọ́n ti kọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú òun láti jẹ́ aṣojú iléeṣẹ́ wọn. Owó gọbọi ló bá àjọṣepọ̀ àárín wọn dé. Gbogbo ara ni obìnrin yìí fi ń ṣiṣẹ́ ìkéde àti ìpolongo fún iléeṣẹ́ náà láàrin ìlú àti lórí afẹ́fẹ́. Nínú ọ̀kan nínú àwọn fọ́nrán tí Priscilla fi síta láti bá wọn polongo ló ti sọ pàtàkì títọ́ ọmọ sọ́nà, pàápàá lórí nǹkan oṣù. Bẹ́ẹ̀ ló ń bi àwọn èèyàn pé báwo ló ṣe rí lára wọn nígbà àkọ́kọ́ tí wọ́n rí nǹkan àlejò wọn. Àmọ́ ohun tó bọ̀rọ̀ dé ni bí Priscilla ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ yìí ní èdè Swahili tí wọ́n ń sọ lórílẹ̀‐èdè Tanzania tó ti lọ́kọ láì kọ́ lẹ́nu tàbí kólòlò. Èdè náà dánmọ́rán lẹ́nu rẹ̀ gidi gan ni. Èyí ló mú kí àwọn kan ké sí Juma láti rí i dájú pé òun náà kọ́ èdè Yorùbá kí ó sì mọ̀ ọ́n sọ dáadáa bí ìyàwó rẹ̀ ṣe mọ èdè ìlú wọn náà sọ. Bákan náà làwọn kan gbóríyìn fún Priscilla pé ó ní etí èdè tó fi tètè mọ̀ ọ́n sọ láàrin àkókò péréte àti pé ọ̀gá ni olùkọ́ èdè tí wọ́n gbà fún un. Ẹnìkan sọ bí àwàdà pé bí eré bí eré wọ́n gbé Priscilla lọ, wọ́n tún gba èdè Yorùbá àti Gẹ̀ẹ́sì lẹ́nu rẹ̀. Ṣùgbọ́n táwọn tó jẹ́ ọmọ Tanzania lórí ayélujára ń dáhùn pé ìyàwó àwọn mú orí àwọn wú pẹ̀lú èdè àwọn tó mọ̀ ọ́n sọ. Àmọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tó fi mọ́ màmá ẹ̀ Tóyìn Abraham tó ń pe ara rẹ̀ ní àǹtí abẹ́bẹ́lúbẹ́ fún Priscilla àti ẹni Olúwa Adéolúwa, ọkùnrin gbajúmọ̀ orí ayélujára tó jẹ́ ọ̀rẹ́ Priscilla gan ni wọ́n ń bá a yọ̀ tí wọ́n sì ń kí kú oríire. Ẹ ó rántí pé ọjọ́ 7 oṣù kejì ọdún yìí ni Priscilla àti ọkọ rẹ̀ ṣègbéyàwó wọn lórílẹ̀‐èdè Tanzania. Lẹ́yìn náà ló kéde pé orúkọ tuntun tóun máa jẹ́ ní Hadiza Mkambala. Bákan náà ni Ìyábọ̀ Òjó ti kéde pé inú oṣù kẹrin ọdún yìí ni ìyókù ìgbéyàwó náà yóò wáyé ní ìpínlẹ̀ Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.